Má bínú sí i. Kábíyèsí Elédùmarè, ìbá kọ́dáyé àṣẹ̀dáyé, ìbẹ́yìn àgbà tí ń bẹ nílẹ̀ yẹ jójú mi ṣe ìbó só lè wà jẹ́ lè wa. Ọkọ mi mà ní kí n má bínú sí i. Ó kì í sọ mọ̀ nǹkan tí Moses má bínú sí Moses. Mi ṣe ìmọ̀ nǹkan tó ṣe ní nǹkan tó ṣe yẹ kó dáná. Ah, ẹ̀yin àwọn àbúrò ọkọ mi, ó ṣe máa fẹ́ tó àti olóhùn fi ń ṣeré ni. Bó ṣe ṣeré eré pa Moses pọ̀. Ń bá dákẹ́. Bá bọ́ sí ti room padà, ń bá lọ bá wọn. Bọ̀dá Moses, ẹ ti pé ọkọ mi. Ó ní mo ti pè. Ẹ wá sọ fún wọn pé fẹ́ kiss mi. Wọ́n ní ẹ. Ok, ṣé Ròbẹ́ tó bá sọ fún ọkọ ẹ̀ wípé ó lọ party, ó mọtí, òun tó yà láti kiss mi, tèmi dẹ̀ ní evidence mo lè fi hàn ọkọ ẹ̀. Igbó wo ló ń draw mi sọ́dọ̀ ẹ̀? Ọkọ ẹ̀ máa believe ẹ̀, àbọ̀ máa believe mi. Ìwọ tọkọ ẹ̀ mọ̀ ní 4 years ago, èmi tọkọ ẹ̀ ti mọ̀ láti kékeré tí ó dẹ̀ bá rúkọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí, ta ló máa believe? I'm just trying to save your marriage, that is all. But pé bí àmì ò ní kiss ẹ̀yẹn kí n mọ taste ẹnu ẹ̀ natural tí wàá gbára dúró bó ṣe ń force mi lóru yẹn kí mi náà ṣe tèmi padà, ọkàn mi ò ní balẹ̀. Ló bá kúrò wájú mi. Ta ni mo fẹ́ sọ fún? Àti ṣeun, kò sí ẹni tí mo fẹ́ sọ fún, kò sí èèyàn tí mo fẹ́ sọ fún. N bá ní òkè, kò sí wàhálà. Bá tún mo bá gbéra, èmi bá lọ ń ṣe tọ̀dọ̀ tèmi tèmi. Mo bá ṣe nǹkan tó yẹ kí n ṣe, mo dáná. Ìgbà tí mo dáná tán, gbogbo oúnjẹ sí dining, mo sọ fún wọn pé oúnjẹ wọn ti wà ní dining o. Ó láwọn ò jẹun, àwọn ò ní jẹun nílé. Ohun tí nǹkan tèmi ṣe fáwọn pé mo pé use nìyẹn, pé mo use and dump tàwọn nìyẹn, pé èmi ṣe nǹkan bẹ́ẹ̀ fáwọn. Kákọ́ káwọn fẹ́ ṣe nǹkan tí ò dáa ni, àwọn máa kiss mi, àwọn máa ní fun pẹ̀lú mi pé o ò lè mọ̀ the way you are on yesterday tó ń pariwo, ah, kárípà àwọn ti ṣe fún ẹni. You are even putting my hand inside your vagina. Ó ṣe gbogbo pátá ló ṣe, ó ń fi ọwọ́ mi, ó ń fi sínú òbò ẹ bó jẹ́ ń ṣe. Mo ní yes. Tí ìgbà tí mi ṣe òun pariwo, mo ní ah ah, bọ̀dá Moses, ẹ̀ ń blackmail mi lélẹ́yìí. Báwo mo ṣe máa fọwọ́ yín sínú ojú ara mi? Ẹ̀ ń blackmail mi lélẹ́yìí. Ok, mo ń blackmail ẹni, no problem, ó ti gbà. Mo gbà pé mo ń blackmail ẹni, no problem, ó ní problem. Àǹtí ṣeun, mo bá ní òkè, tẹ́ bá ti jẹun tán, máa dá yín lò. Ṣebí kí n kiss yín ni? Nǹkan tí nǹkan kò kiss mi ni. Nǹkan tó ṣe fún mi nígbà tó mọtí, tí mo dẹ̀ farabalẹ̀, tí mo dẹ̀ gbà mọ́ra, mo fẹ́ ṣe fún wọn náà. Ìyàwó ẹ̀gbọ́n mi ní èmi ṣáà ní pé bá mo fẹ́ bá ẹ sùn. Èmi náà fẹ́ tán ọkàn mi lọ́rùn ni. Ìwọ ló ṣe bẹ́ẹ̀ fún mi. Have I ever do that to you before? Ṣé mo ti fi nǹkan bẹ́ẹ̀ lọ rí ni? Ìwọ ló ṣe fún mi, mo ní pé kébì náà ṣe fún ẹ padà. Mo ní òkè, kò sí wàhálà, no problem. Mo ti gbọ́, no problem. Tẹ́ bá jẹun tán, ó nínú káwọn tó jẹun. Àní kẹ́ jẹun tó, ẹ má worry. Ó ní pé kóun tó jẹun ni. Mo ṣáà ní Ọlọ́run máa ṣe fún yín sẹ́. Ẹ jẹ́ ẹ tẹ́ bá ti ṣe tán, ẹ má worry, máa ṣe fún yín sẹ́. Ṣé bí nǹkan tẹ́ sọ ni? Máa ṣe fún yín. Mo ti ṣeun, bá bọ́ sí oúnjẹ, ló bá jẹun. Wá wọlé lọ. Òun pe nọ́mbà sister òun, nọ́mbà òun lọ. Òun pe tí cousin òun táwọn jọ máa ń sọ̀rọ̀, ọkùnrin ni, nọ́mbà ẹ̀ ò lọ. Òun pè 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 pè, nọ́mbà òun ò lọ. Ẹni tí nọ́mbà ẹ̀ lọ ni ò pick call. Bàtà wọn àjẹ tó wá kanlẹ̀kùn, tó wá bá wọn. Bàtà wọn omi ti ń bọ́lẹ̀ lójú òun. Bá ní, "Ah, Labákẹ́, you are crying. Tó wà fẹ́ ṣe fún mi, má worry o. Ah, àánú wáyé tó wá ké." Wá fọwọ́ sí wọn lójú. Má sunkún mọ́, sorry, má sunkún mọ́ pẹ̀lú jù. Má sunkún mọ́, ah no, má sunkún mọ́. Ṣé torí nǹkan tó ń béèrè? No now, sorry. Má sunkún mọ́, tó pé o ò fẹ́ ṣe, kò sí problem. Tó bá ti di ìrọ̀lẹ́ nísìn, màá máa lọlé. Màá máa lọlé. Because I can't even forget. Mo kàn fẹ́, èmi náà kàn fẹ́ ní nǹkan tó ṣe fún mi. But tó pé o ò fẹ́ ṣe fún mi, má worry, má worry. So ẹkún tó ń sun òfin blackmail mi ni. Ẹni pé nǹkan tí mo fẹ́ ṣe ò dáa ni. Ah, mo ní rárá o. Rárá, nǹkan tí mo kàn wò ni pé àbúrò ọkọ mi ní Tọkọ mi bá lọ mọ̀ ń kọ́, ṣé wọ́n fẹ́ sọ fún wọn ni? Kissing tó bá lọ bó sí nǹkan mi ńkọ́? Ah ah, kí ló máa bọ́ sí? Ṣé mo fẹ́ báyàwó ẹ̀gbọ́n mi sùn ni? Ah, ok, mo ti gbọ́. Ah. Ó ti pé 3 years tí mo fẹ́ ẹ̀gbọ́n wọn, àdẹ̀ tí lóyún. Mo ní ok, mo ti gbọ́. Bá ní kódà a ní lọ ṣe nu yàrá, sitting room láti máa ṣe, kó bá lè má leak sí anything. Ẹ̀kan ẹ̀kan tó ẹjọ́ ẹjọ́ wá ní òkè àbátìlẹ̀kùn yàrá. Fóònù mi, fóònù wọn wà nílẹ̀. Anybody record anybody. Voice wọn ní pé káwọn yẹ̀wò kíní kan, mo yẹ̀wò. Àdúró wọn kọ́ kó wà níbẹ̀. And mo wá jókòó, mo wá ṣe báyìí. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Why are you like this? Irun mi, wọ́n bá mi ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ọmọ orí mi súnmọ́ dùn, mo tún yẹ báyìí. Ó ní tó bá fẹ́ ṣe, mi ì fẹ́ force ẹ o. If you don't want to do it, no problem. If you don't want to do it, no problem. Mo ní kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Mo kàn ń rò, kí ló wá ń rò? Ṣé mo fẹ́ ṣèkà fún ẹ ni? Mi ní ṣèkà fún ẹ ní, ìyàwó àgbọ̀n mi ní ẹ̀ náà. Just like ó yẹ kó pity mi, ó yẹ kó understand nǹkan tí mo mean. Bí pé o take advantage mi ni. Ní mo ti gbọ́. Ó draw orí mi súnmọ́dọ̀ wọn. Wọ́n gbé ẹnu mi sókè. Wọ́n fẹnu kò mí lẹ́nu. Bọ́n ṣe ṣe, mi ò dá, mi ò, àwọn náà mú, àwọn náà kiss mi. Mo ṣáà dúró báyìí. Mo ní, "Ah, stop now, ah, stop now. Ká ní bó ṣe ń jẹ́ tèmi ní àná, èmi náà ò dá fún mi, ì dá ẹ lóhùn padà ni. Bó ṣe ń jẹ́ tèmi níjọ́ yẹn jàre, ká ní èmi náà ò dá ẹ lóhùn padà ni. Ṣé o máa feel good níjọ́ yẹn báyìí?" Mo ní, "Ẹ̀ẹ́n, okay, mo ti gbọ́." Báyìí bẹ̀rẹ̀ sí kiss mi. Àǹtí Ṣeun, ó kiss mi. Ṣé mọ̀ pé mo wọ ẹ̀wù, mo wọ torí pé mi fẹ́ kó lead sí anything, mo wọ polo, mo dẹ̀ wọ ṣòkòtò. So wọ́n á ní, ah, now pé káwọn, pé kí n jọ torí Ọlọ́run, pé kí n jọ, kí n pé èní náà nìkan náà ni. Àbúrò ọkọ mi ni. Ó dẹ̀ tọwọ́ bọ inú, ó tọwọ́ bọ inú polo mi tí mo wọ̀. Ó bẹ̀rẹ̀ sí forí ọyàn mi ṣeré. Àǹtí Ṣeun, gbogbo aká kó ṣàṣe nǹkan tó máa ṣe. Torí tí n bá ti stop báyìí, á ní atúmọ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni. So ó ṣà forí ọyàn mi ṣeré. Ìgbà tó dé ẹ̀kan náà, ó ti pọ́n bẹ̀rẹ̀ sí pariwo. Ah, ó ń fẹnu kò mí lẹ́nu gidi gan, tó ń fi ọwọ́ tàkò torí ọyàn mi gan. Ìgbà tó dé ẹ̀kan náà, ló bá ní, "Jọ̀ọ́, please let me, jẹ́ kí n mọ yẹn, jẹ́ kí n mọ yẹn." Mo bá ní, ah, mo bá gbà. Ló bá mú mi sórí ọyàn mi, ló bá mú. Ó bẹ̀rẹ̀ sí mú ọyàn mi. Ah, ó náà dẹ̀ ṣe, mo dẹ́ ẹnìkan tó lọ́yàn. Ọyàn mi ò tóbi jù bọ́ mo lọ́yàn. Ó pọ̀ ọyàn mi méjèèjì papọ̀. Tó ṣe polo mi, ó ní bọ́ polo ẹ̀, bọ́ now, ṣé just for today, only today. Àǹtí Ṣeun, mo máa bọ́ polo. Ló bá pọ̀ ọyàn mi papọ̀. Ló bá bẹ̀rẹ̀ sí mú ọyàn mi. Tó wọ́n tó ń mú, ara tèmi náà kì í ṣòkúta, ara tèmi náà dìde. Ó bẹ̀rẹ̀ sí fẹnu kò mí lẹ́nu. Ó ń ṣe pẹ̀pẹ̀. Bó ṣòkòtò mi yẹn, mi ò jó bọ̀. Bára mi ṣe dìde tó ń fọwọ́ gbo ojú ara mi, ó ń fọwọ́ gbó, ó ń fọwọ́ gbó. Mi ò jẹ́ kó bọ̀. Mi ò jẹ́ kó bọ̀. Ó fọwọ́ gbó, ó fọwọ́ fẹnu kò mí lẹ́nu. Ó fọwọ́ gbó, tọwọ́ bọ inú ṣòkòtò mi. Ó fọwọ́ kan ojú ara mi. Mo dẹ̀ jẹ́ ọkùnrin obìnrin kan tó ní idọ̀. Mo jẹ́ obìnrin kan tó ní idọ̀. Ó ń fọwọ́ sí ojú ara mi. Mo ní stop, kó stop, kó stop. No, I will not do anything. Ah, no, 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 no. Ah, no. Nǹkan tó bá ti fẹ́, mo bẹ fẹ́. No. Even if you want me to enter, to be from you, not from me. Ìyàwó ẹ̀gbọ́n mi ní ẹ̀ náà. Òun náà bí tẹ̀lé ọkọ mi o. Àyàwó, ah, no, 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 no. Ó dẹ̀ ó fọwọ́ gbó. Ó kiss mi, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ìgbà tó pé díẹ̀, mo ní I am tired. Èmi náà ti dà o. Gbogbo ìgbà tó ń ṣe lọ báyìí, ìgbà tó dé ẹ̀kan náà, èmi náà dà. Tó ń fọwọ́ kan idọ̀ mi gidi gan ni. Àwọn mi jẹ́ kó bá mi lájọṣepọ̀. Wá mọ́ báyìí. Ìgbà tí èmi náà dà, wọ́n ní kó stop, stop, stop. Ó ní ẹ́ẹ̀, ẹ́ẹ̀. Ló bá tún blackmail mi bẹ́ẹ̀ yẹn. Ó ní èmi ti dà. Ó ní no, ó ní ṣe bí òun fọwọ́ kan, oko èmi ti dà. Èmi ò jẹ́ kí òun dà. Mo ní báwo ló ṣe wá fẹ́ dà? Ó ní tóun tí màá ti lè gbà kóun ti bọ̀, kí n jẹ́ kí òun máa fi ṣe mí níbi tán. Mo bá tún gbà fún un. Ṣé ẹ mọ̀ pé short kíní ni mo wọ̀? Ló bá ń fi kíní ẹ̀, ló bá fi ń nu mi nítan.
Ó bá pàtàn mi papọ̀.